Yorùbá máa ń sọ pé bá a bá ta ń ṣe làátọ̀, torí pé bá a bá ta tá a kọ̀ tá a tọ́, ẹran onídìí ni ó dà. Mo gbé ẹnìkan wá sórí ìkan lára àwọn ètò wa ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan tẹ́ ẹ láǹfààní àti wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní onírúurú èrò nípa àwọn ìgbésẹ̀ yìí. Lónìí, àwọn ìbéèrè kan ń gbénú mi gbé rùgàrùgà tí wọ́n mọ̀ taari bí òkòtó sí onítọ̀hún. Ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìlú ewé àtegbò fún ìwòsàn báwọn baba ńlá baba wa ti ṣe, èyí tá à ń pé ká jẹ́ kó túbọ̀ tẹ̀síwájú, bóyá látara bẹ́ẹ̀ orílẹ̀-èdè tiwa ilẹ̀ Yorùbá yìí yóò tún dàgbàsókè sí i bí wọ́n ti ń ṣe ní China, táwọn India náà sì ń mókè níbi ọ̀rọ̀ ètò ìlera. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní láti máa wò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti láǹfààní àti wò wá, ẹ sì kú gbígbà wá lálejò.
Tó, ẹ ṣeun. Ẹ níjọ́ òní tá a ṣètò, ẹ sọ̀rọ̀ nípa àwọn rẹ́mẹ́dì, ìyẹn àwọn tá a lè ṣe nínú ilé wa láti fi ṣàmójútó àwọn ìṣòro àìsàn táìsàn ó sì sájìnà ságọ́ ara wa. Á sọ̀rọ̀ nípa ẹ̀ náà lónìí, àmọ́ ó wù mí nítorí àwọn kọ́mẹ̀ntì kan tó jẹyọ bá a ti ń ṣètò lọ́wọ́ ńjọ́ náà láti béèrè púpọ̀ sí i nípa yín kí àwọn èèyàn ó lè mọ̀. Kí ló kọ yín lẹ́kùnrẹ́rẹ́?
Adésínà Òkìkíọlá Àrólé Owó lórúkọ mi. Àwọn kan máa ń pè mí láròlé Owó, àwọn kan máa ń pè mí ní olóòtú The Yorùbá Remedy.
Olóòtú The Yorùbá Remedy, iṣẹ́ wo gan lẹ̀ ń ṣe?
Iṣẹ́ tí mo gbé dání pàtó tí mò ń ṣe gangan ni iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́. I am a professional broadcaster. Ẹ má bínú, orí ìkànnì Yorùbá la wà ẹ́. Mo jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ gan-an nísàn tààràtà. Iléeṣẹ́ rédíò tí mo sì ń bá ṣiṣẹ́, ó jẹ́ ọ̀kan gbòógì lára àwọn iléeṣẹ́ rédíò tí ò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn nílẹ̀ Nàìjíríà yìí.
Ẹ lè dáko ẹ̀.
Rédíò Fresh FM tí gbogbo ayé mọ̀ ní káàkiri gbogbo Nàìjíríà.
Tí ọ̀gá wa
Yínká Ayéfẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni. Ó ní mò ń bá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ sì ṣẹlẹ́rìí mi, ẹnìkan ṣá, agbóhùnsáfẹ́fẹ́ kan ṣá kò lè ṣiṣẹ́ nírú Fresh FM yẹn, kò possible, torí wọ́n wo talent, wọ́n wo integrity, wọ́n wo bó ṣé o ní tí wọ́n fẹ́ lọ́wọ́, ṣó o lóòótọ́ ọnú àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe jẹ́nu, iṣẹ́ tí mo gbé lọ́wọ́ gan tààràtà òun ni iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́.
Iṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́, sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ti à ń jáwé jágbò ṣe wá wọ̀ ọ́?
Ẹ ṣe rí àkọ́kọ́ náà, ẹni tó jẹ́ bàbá tó bí bàbá, great grandfather, ló kọ́kọ́ ṣiṣẹ́ yìí nínú mọ̀lẹ́bí tèmi. Family wa popular dáadáa nílùú mi ní dárúkọ torí ọ̀rọ̀ mọ̀lẹ́bí. Family wa popular dáadáa, ṣùgbọ́n nígbà tí àwọn ṣe, ó wá yá, àwọn bàbá tó bí èmi, àwọn ẹlẹ́sìn mú wá fún wọn, àwọn gbà á. Ṣùgbọ́n nígbà tó dáàrin kan, pàápàá jùlọ lásìkò ìgbà tí ọ̀rọ̀ ètò ààbò mẹ́hẹ ní Nàìjíríà, tó jẹ́ pé àwọn bí kan lẹ́yà kan pẹ̀yà kan nú oko, àwa bẹ̀rẹ̀ sí jáde, à lọ káàkiri. Àwọn kíní yìí wà abá káùntì ńlẹ̀ lóòótọ́ tá a ti rí ibi tí wọ́n kọ́ sí pé báyìí ni ẹ ṣe ṣe, báyìí ni ẹ ṣe, ṣùgbọ́n nù tàn wọ́n jẹ́ ó yé wa pé wọ́n èé kọ àkáùntì pé n tó bá ti wádìí ẹ̀ kó o mọ̀, o kàn lè gbé àkáǹtì kí wọ́n sọ pé orí eku, orí ẹja àti nǹkan kan àti nǹkan kan wà ń bẹ̀, bó o láṣẹ wá mọ̀ àti nǹkan kan àti nǹkan kan. Ìyẹn ló tì wá jáde tá a fi bẹ̀rẹ̀ sí ní wá àwọn nǹkan lọ. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀rọ̀ yìí ti wá kún látàrí pé ká máa gbọ́ pé mo ní àìsàn kan, mo ní ìpèníjà kan, mo wá ń wọ́nà àbáyọ sí, mo ti lọ òkun, mo ti lọ ọ̀sà, mi ò rójútu. Ah ah, adẹ̀délé ayé ba agbọ́gan adẹ̀rí níbi tí wọ́n ti fi tewétegbò yanjú ìṣòro èèyàn tí ó sì mọ lọlé láyọ̀ àtàlàáfíà. Àwa wò ó pé ṣé kò sí mọ́ ni àbí wọn ò wá. Báwa ṣe bẹ̀rẹ̀ sí ní wá kiri nìyẹn. Àwọn èèyàn ń wò tí wọ́n ṣẹlẹ́rìí, adẹ̀ wá débi tá a ti rí.
Ṣé ẹ lè sọ wípé àwọn egbòogi tẹ̀ ń kó papọ̀, tó papọ̀, lò papọ̀ láti fi ṣe oògùn tẹ́ ẹ fi ń ṣe ìwòsàn ṣọmọ aráyé lóore yìí, ṣé ẹnu yín gbà á, ẹ sì lè fi gbogbo ẹnu sọ wípé àjẹbí idán làwọn oògùn tẹ́yìn ń ṣe, wípé ẹ̀rí máa jẹ́ mi ìṣó pọ̀ fún yín?
Ẹ ṣe, ẹ rí i pé ẹnu iṣẹ́ náà lẹ bá wa ń gbà tẹ́ dé kó tó di pa wá bí kí a lè rí ibi tó rọrùn láti ṣe rí. Kì í ṣe wípé àwọn ẹ̀rí mọ̀ jẹ́mi ìṣó wà tó pọ̀ rẹpẹtẹ tí wọ́n máa ń pè nǹkan kan ní returning customer. Olóyìnbó máa ń sọ bẹ́ẹ̀ nínú business. Iṣẹ́kíṣẹ́ téèyàn bá ń ṣe, téèyàn ò bá ní returning customer, kò dáa. Ṣùgbọ́n o, èmi ò kì í gbàdúrà returning customer lọ́dọ̀ mi, torí pé n tá à ń ṣe ní ṣe pẹ̀lú ìwòsàn. Ẹni tó bá rajà lọ́wọ́ wa, bóyá fún diabetes àbí fún high blood pressure àbí fún àìsàn kankan, tó bá tún padà wá, kò ṣiṣẹ́ nìyẹn.
So èmi ò kí ń gbàdúrà pé ẹ returning customer. Tẹ́ ẹ bá ti rà, tó bá ti jẹ́, ẹ máa lọ, kò sí nǹkan, ẹ lè padà wá sọ pé ẹ fẹ́ bùn yàn ní nǹkan, ṣùgbọ́n pé èèyàn tún fẹ́ padà wá rà yẹn. Fún díẹ̀ yìí, ẹ̀rí mọ̀ jẹ́mi ìṣòwà tó pọ̀ rẹpẹtẹ, aláwọn tó rà tó tún rà fọ́rẹ̀ẹ́, aláwọn tó rà tó rà fún mọ̀lẹ́bí, ó pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n ṣe mọ̀ pé nǹkan ètò ìlera ni, health ni, kò ṣeé máa fi síta. Gbogbo customer ló ní right sí privacy titi wọn. Mo máa ń criticize àwọn tó ń tàgbo tán máa ń fi wọ́n máa ń fi kíní chat àwọn customer tó bá give testimony sórí online. Èmi ò ń ṣe bẹ́ẹ̀, kì í dẹ̀ ṣẹ̀ bí mi. Ẹ lè rò pé ẹ fẹ́ crop number jáde. Ẹlòmíì ní style of texting tíyàwó ẹ̀ ti mọ̀ pé ọkọ mi bó ṣe máa ń text rè, tẹ́ ẹ bá fi síbẹ̀, tíyàwó ẹ̀ bá rí, kò ní da. Àwọn product wa kan wà tó jẹ́ pé a kì í fi label sí lára, torí wípé ẹlòmíì tó ra ọjà lọ́wọ́ wa kò ní wá gbà fún rẹ̀, ó lè rán ọ̀rẹ́, ó lè rán ẹnìkan ládùúgbò pé kó bóun gbà. Ẹni yìí ò dẹ̀ fẹ́ kán mọ̀ pé òun ní ailment yìí. So fún díẹ̀ yìí, àwọn product wa kan wà tẹ́ pé a ní fi label sí rárá, a kàn ṣe a gbé fẹ́ tó ní. Nígbà tó bá tẹ̀ wọ́n lọ́wọ́ láṣẹ mọ́ ṣàlàyé pé bẹ́ẹ̀ ṣe lò, bẹ́ẹ̀ ṣe lò, bẹ́ẹ̀ ṣe lò rè. So ó wà bẹ́ẹ̀, ẹ̀rí mọ̀ jẹ́mi ṣó sì wà tó back ewé àtegbò títí wa ní Yorùbá Remedy tá à ń ṣe.
Ṣe ẹ lọ́fíìsì?
Ẹ ṣe, ọ́fíìsì wa wà. Ẹ mo mọ̀ pé ẹ fẹ́ kí n sọ sí ojú kámẹ́rà báyìí.
Torí ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀ wò pé ọkùnrin tí ń sọ̀rọ̀ ìtẹ́nu ẹ̀dùn yìí, ṣé yóò sì níbi téèyàn lè trace ẹ̀ sí?
Àbá àti kó tó di pa àwa ń bi tá a wà igan, àti kọ́kọ́ wà Bódìjà Ìbàdàn la kọ́kọ́ wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ńgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, ọ̀pọ̀ àwọn tó bá ń wò mọ̀, wọ́n ti wá bẹ̀rí dáadáa. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Challenge la wà. A ní ọ́fíìsì ní Challenge, a ní ọ́fíìsì ní Soka. Àwọn label kan wà tí ò label wa kan wà tí ò kárí àdírẹ́sì ọ́fíìsì wa. Kì í ṣe torí nǹkan kan, mi ń ṣe ẹni tí mo popular nílùú tí mo wà yìí. Kò ẹ lè béèrè mi lọ́wọ́ èèyàn méjì mẹ́ta nù ìlú yìí tẹ́ fi rí mi, torí pé àkọ́kọ́, rédíò tí mò ń bá ṣiṣẹ́, ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ tí mo gbé lọ́wọ́ yìí náà, ọ̀pọ̀ èèyàn ló mọ̀ mí. So èmi gan fúnra mi, ọ́fíìsì ni mí on my own, ọ́fíìsì ni mí. Ṣùgbọ́n a ní ọ́fíìsì ní Challenge nìbàdàn, a ní ọ́fíìsì ní Soka nìbàdàn. Ọ̀pọ̀ gbà àfi àdírẹ́sì ọ́fíìsì wa sára sticker typo àwọn tó dẹ̀ bá wa print ní. Kí la dẹ̀ fẹ́ ṣe nígbà tán kó dé, táwa náà rí pọ́n ti omit address, a bá wọn fà á lóòótọ́, ṣùgbọ́n tó kò sẹ́ni tó above mistake. A lè tá bá ní kó lọ dànù kó mú mi wà bí gbàpá fẹ́ nà lówó ni. Ọmọ yẹn náà dẹ̀ ń try láti wá jíjẹ àti mímu ẹni là ṣe ń lò yẹn for now. Immediately tá a bá ti lo sticker eléyìí tó wà nílẹ̀ yìí tán, a máa print new one, ó dẹ̀ máa carry office address wa. Ṣùgbọ́n èmi gan fúnra mi, ọ́fíìsì ni mí, ẹ lè wá mi jìnnà tẹ́ fi rí mi, kò ṣeé ṣe.
Kódà, Ẹ fún wa ní remedy ewé àtegbò. Kí ni táwọn èèyàn lè lò nílé fáwọn àìsàn kan tẹ́ ẹ mọ̀ pé àwọn àìsàn yìí common, àwọn àìsàn yìí wọ́pọ̀ láwùjọ tó sì ń mẹ́mí àwọn èèyàn lọ?
Ẹ ṣé. Ẹ ṣe, ìdọ̀tí ara burú gan. Ó bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ṣe rí ìdọ̀tí ara ń gbà míì, ẹ wo nozzle mọ́tò yẹn, nozzle tẹ̀ ń wò yẹn, nígbà míì tó bá dọ̀tí, tó bá ti gbé dọ̀tí, tí ò bá fapò mọ́, ẹ̀mí mọ́tò ó bọ̀ ni, kò lè lọ́bi kankan mọ́. Bẹ́ẹ̀ lára wa yìí náà ṣe rí. Tí dọ̀tí bá pọ̀ lára, á dí àwọn ibì kan, á dí àwọn ibì kọ̀ọ̀kan, tract kọ̀ọ̀kan tó yẹ pé kò ní jẹ́ kí ara ó lè jẹ́ bó ṣe yẹ kó ṣe. Ibẹ̀ làwọn àìsàn kan ìmíì ó ti mọ̀ yọjú. Náà ẹ lọ wá ilá níbi tó bá ti da. Ọ̀pọ̀ obìnrin ló máa ń ra lá, wọn làwọn fẹ́ fi mọ̀ ṣe kínní ẹ kí ìsàlẹ̀ ó lè mọ̀ yọ̀ dáadáa. Irọ́ ni o, kì kò sí ǹfẹ́ da ọ̀rọ̀ yẹn nù, ṣùgbọ́n nínú ìwádìí tiwa, kò ṣiṣẹ́ fún tẹ́ ń lò fún yẹn o. Ilá tẹ́ bá fẹ́ lò lọ́nà tí ó gbà ṣiṣẹ́ fún yín, ó máa ń fọ̀dọ̀tí ara ni. Ẹ mú ilá, ẹ gé, ẹ kó sínú omi, ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀, ẹ jó lò bí ọjọ́ kan sọ́jọ́ 2, ẹ yọ omi yẹn jáde, ẹ lè gbé sínú freezer yín. Bóyá láàárọ̀ láàárọ̀ ẹ máa mú ilá. Máa ń fọ àwọn rádaràda, játijàti, ìdọ̀tí nǹkan kan tó bá wà nínú ara ni. Ọ̀rọ̀ tí mo fi léde yìí, tí ń bá tó bá jẹ́ pé mi ò sọ síta báyìí, tí àwọn èèyàn mi ò bá bá àyàn ṣe pé ẹjọ́ mo nídìí tó lè fọ̀dọ̀tí ara, ó níye tí wọn nìkan lọ mú wa. Ṣùgbọ́n mo sọ fún yín lọ́fẹ̀ẹ́ yẹn, ẹ lọ ra ilá, ẹ gé kéékèèké, ẹ jẹ́ ó wà ní omi, ẹ dé láyé ọjọ́ 2 mẹ́ta, ẹ yọ omi yẹn jáde padà, yóò máa yọ̀ bẹ́ẹ̀ ni. Ẹ gbé sínú fíríjì yín. Neutral taste ló ní, kò ní taste tó korò, kò dẹ̀ dùn, ṣùgbọ́n ẹ máa mú, ó máa ń fọ̀dọ̀tí ara dáadáa.
Ó ń fọ̀dọ̀tí ara dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ tún fún wa ní remedy míì.
Another remedy tí mo tún lè fún yín ó ní wípé tẹ́ ẹ bá lọ mú ewúro, ẹ gbó dáadáa. Tẹ́ bá ti gbó, ẹ rọra mú omi ọsàn kéékèé ni o, ẹ ta sínú ẹ, ẹ rọ sí omi tẹ́ ti yọ lára omi ewúro yẹn, Ẹ̀rọ sínú ike kan náà, ẹ gbé pamọ́ síbì kan, ẹ máa mú ìyẹn náà. Ìyẹn náà ó tún máa ń jẹ́ kí blood sugar kó lọọlẹ̀ níwọ̀nba díẹ̀. Kò í ṣe permanent solution diabetes o, ṣùgbọ́n máa ń reduce, ó máa ń regulate blood sugar nínú ara. Then Ẹ jẹ́ n fílẹ̀ báwọn náà.
Ṣé ẹ tún fẹ́ fáǹkàn sí? Ó yẹ jámọ̀ àwọn product yín tó wà tẹ́ ẹ ti ṣe pẹ̀lú ewé àtegbò pọ́nbélé.
lóríṣiríṣi. Ẹ ṣe pọ́nbélé náà ni eléyìí. Ẹ rí bó ṣe wà yìí, òun rí ara tí mò ń sọ lẹ́ẹ̀kan yẹn rí, wọ́n omit àdírẹ́sì ọ́fíìsì ni. Gbogbo other things tá a need lára product ló wà ń bẹ̀. Bí wọ́n ṣe lò ó, iṣẹ́ tó ń ṣe, nọ́mbà wa àti gbogbo nǹkan tó kù. Bó ṣe wá wà yìí, hey, jogbo bí oró ni ó kọ ẹ̀, fire down la pè é. Tán bá dẹ̀ pé nǹkan ní fire down, ó ní tó túmọ̀ sí ẹ máa lọ ní Kó máa lọ mọ́tò ni.
Fire down. Ṣáná kanlẹ̀.
Téèyàn bá ti gbélé ìlura 30 to 45 minutes before action, kò sí ẹ mọ̀ doubt ẹ̀. Bóyá ọmọ kan tiẹ̀ ti ń janu sí ti pẹ́ pé ìwọ báwo ẹ ní ó máa bọ̀, ẹ wá lo eléyìí 30 to 45 minutes sígbà tẹ́ bá fẹ́ ṣe action.
Powder ni.
Powder ni pọ́nbélé, á lọ ni, kò ní kẹ́míkà kankan nú, natural remedy ni. Gbogbo product iléeṣẹ́ wa ò ní kẹ́míkà, natural remedy ni. Ewé egbò tá a sá tó gbẹ, tá a lọ tó di powder, ọ̀ tá a rẹ, tá a yọ omi ẹ̀ jáde. Bá a ṣe ń ṣe tọ̀dọ̀ tiwa nìyẹn. Bó dẹ̀ ṣe wà, ó ní measurement. Ẹ kò ní àgbo ẹ ní measurement lèmi ẹ ṣe lò, eléyìí ní measurement, ó dẹ̀ ti wà lára ẹ̀. Ní kété tẹ́ ẹ bá ti rà á, ẹ̀yin náà ó ti rí àwọn instructions bẹ́ẹ̀ ṣe lò yẹn, ó ti wà lára ẹ̀.
Yorùbá Remedy.
Bẹ́ẹ̀ ni.
Fire down.
Fire down lélẹ̀. Bákan náà, ẹ wo irú eléyìí nìsín, irú eléyìí bó ṣe wà yìí, ẹ rí i pé killer la kọ sí lára.
Killer.
Kì í ṣe pé killer tó lè pààyàn tàbí tí ó gbẹ̀mí èèyàn. Killer lábẹ́ ẹ̀, hepatitis ló wà ń bẹ̀. Hepatitis ni jẹ̀dọ̀jẹ̀dọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti náwó rẹpẹtẹ Bẹ́ẹ̀ ni, jẹ̀dọ̀jẹ̀dọ̀ tẹlomiì ti wọ 1 million, toró máa ń count ní virus ni.
lórí àìsàn burúkú yẹn.
Tó bá ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, àwa máa gbéra, a máa gbéra 200, 300, tẹlomiì ti wá wọ 1 million. Ṣẹ̀dẹ̀rí tó bá ti ń wọ 1 million, tó ti ń lọ 1.2, 3, ó ti ń fẹ́ máa dé level tó jẹ́ pé yóò mọ̀ gbòdìdì ẹran lọ́wọ́ èèyàn, tó túmọ̀ sí pé a lè tètè fi epo killer hepatitis pò níjàgà kó tó di pé yóò mọ̀ gbòdìdì ẹran lọ́wọ́ wa. Iṣẹ́ tó dẹ̀ dájú la fi sínú ẹ̀.
N tẹ́ ń sọ ni Hepatitis ni killer ń kojú.
Leléyìí ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni, killer fún hepatitis lélẹ̀. Killer náà lélẹ́yìí, ṣùgbọ́n òun tún yàtọ̀. Ẹgbẹ́ lè dání.
Kí n killer ilé ń pa?
Eléyìí ni fún high blood pressure. A specify ẹ̀ sábẹ́ ẹ̀ ìkọ̀ọ̀kan. Killer náà ń gbogbo ẹ̀. Any product wa tó bá ti ń pa nǹkan kan, tó bá sá ti jẹ́ apá ìsàn, Bẹ́ẹ̀ ni, killer la máa ń pè.
Tó ń pa oró àìsàn.
So a wá specify ẹ̀ pé ok o, killer tẹ́lẹ̀ ní high blood pressure. Sọ̀rọ̀ mi èyí, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sọ pé ẹ kò sẹ́yìn ìwòsàn, wọ́n ní kò sí kíní kan treatment for high blood pressure. Àìrìn jìnnà làìrá bukí ọ̀kẹ́rẹ́, ibi tí kálukú bá mọ̀ mọ́ náà ni ó sọ̀rọ̀. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ lè blame àwọn tó ń sọ bẹ́ẹ̀? Ẹni tó ti rìn kiri rìn kiri rìn kiri tí ò rí solution, ní tí ó sọ yóò conclude lọ́kàn rẹ̀ náà ni pé àdàgbò kò sí solution, but irọ́ ni, solution ẹ̀ wà tó ń jẹ́ bí idán. Òun náà dẹ̀ rí killer fún high blood pressure òun lélẹ́yìí tó dẹ̀ ń jẹ́ bí idán. Ẹ sà, àwọn àgbo tá wa wọ́n o. Ẹ jẹ́ ń sọ lórí live báyìí, èmi ò tàgbo oníṣẹ́ńjì ṣẹ́ńjì o. Ẹ jẹ́ ń sọ torí pé ìdí tí mo fi ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá pè wá tó kẹ́ èlò ní kí iye báyìí, ah ah, sójewé àtegbò lọ ní ò dáa. Ẹnu ẹ̀ náà la wà yìí àtòrọ̀ ẹ ṣáà rí bẹ́ẹ̀ ṣe bá mi bẹ́ẹ̀ a ṣe ń ṣeré tó fi jẹ́ wípé kò rọrùn kankan ká tó tiẹ̀ kọ́kọ́ rí solution yìí. Ọ̀pọ̀ àwọn ewé àtegbò yìí á wà lọ as far as Kaduna ká tó rí, torí pé ààrí nítòsí wa mọ́. Gbogbo ibi tá a ti máa ń rí tẹ́lẹ̀, wọ́n ti kọ́lé bẹ̀. Nígbà tí bá Ẹ wọ́n ti tà fún real estate.
Wọ́n ti tà fún real estate.
Ìgbà tí bá ṣàdúrú wàhálà yẹn, fèsì igbá fèsì àwọn láti gádà ewé àtegbò, tí n bá ṣe tán, màá ṣàgbé báírò àti ìwé le. Tí n bá lè jèrè púpọ̀ rẹpẹtẹ, màá ṣàlè rojú owó. So àwọn àgbo tiwa wọ́n, àgbo tó wọ́n lèmi ń tà, ṣùgbọ́n àgbo tó ṣiṣẹ́ tó wọ́n lèmi ń tà ní Yorùbá Remedy. Another thing tí mo tún fẹ́ kẹ́ ẹ mọ̀, killer lélẹ́yìí náà, killer lélẹ́yìí náà.
Kí ló ń pa?
Diabetes.
Ó ń poró diabetes.
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí diabetes ní í ṣe pẹ̀lú pancreas àti insulin. Yes. Báwo ni kí n ṣe ṣàpèjúwe? Yóò ti yá wọn tó bá jẹ́ patients yẹn ń sìn, ẹ lè béèrè lọ́wọ́ dókítà yín. Ṣẹ́rí tí ó ní bí àwọn kìíní ṣe ń ṣe ẹ̀ ṣúgà, pancreas àti insulin méjèèjì yẹn, Táíwò àti Kẹ́hìndé ni wọ́n jọ ń ṣe papọ̀ ni. Tí ò bá ti sí enough insulin lára, wàhálà ni fún pancreas. So eléyìí máa fún wa ní enough insulin tó lè distribute to pancreas síbi tó yẹ kó wà. Sọ̀rọ̀ mi yé yín? Òun rèé, killer for diabetes. Àwọn tó bá ń wò mí báyìí tó ń jẹ́ patient, ẹ confirm lọ́wọ́ doctor yín pé lágbájá sọ pé èmi ò kí ń blab, torí n tó dá wa lójú là ń ṣe ń bí. Eléyìí ló ń pa diabetes. Lílò rẹ̀, gbogbo ẹ̀ ó ti wà ní bó ṣe bá a ṣe máa lò ó. Òun láti kọ sí i, avoid eating after 8 p.m. Gbogbo ẹ̀ ló ti wà lára ẹ̀.
Ẹ wo eléyìí tó jẹ́ ti immune booster yìí. Ẹ rí i pé mo sọ pé àwọn product kan wà tá a kì í fi label sí. Lára ẹ̀ ní immune booster yìí. Bó ṣe wà yìí, tí immunity èèyàn bá low, in fact, àwọn onímọ̀ jẹ́ kó yé wa pé ó máa ń tẹ̀ ọ́ lórí kidney, torí pé immunity wà lára olùrànlọ́wọ́ kidney. Kidney jẹ́ ìkan lára àwọn tó ń jẹ́ kí gbogbo nǹkan mọ̀ set, oúnjẹ yóò process ẹ̀, ìtọ̀ ẹ̀ nǹkan. Ṣùgbọ́n tí immunity bá ti low, load tó máa wà lórí kidney ó ti máa ń pọ̀ jù, ó dẹ̀ lè lead to kidney damage, eventually kidney failure lọ́jọ́ iwájú. So immune booster yìí, ó wà very very important. In fact, mo máa recommend ẹ̀ fún almost all of our clients pé ok, ẹ̀yin tó ń ṣe yìí, mo ti gbọ́, but before ọ̀kẹ́ anything tiẹ̀ tó ṣẹlẹ̀, ẹ kọ́kọ́ ra immune booster yìí náà. ẹ lọ mọ́ lò ó kí immunity yín gbéra.
Kẹ́ kọ́kọ́ lò yẹn.
Tó bá ti set, ẹ wá lè ṣẹ̀ṣẹ̀ wá patronize, kẹ́ wá ra àwọn other products.
Òun ló dé fẹ́ẹ̀ dàbí ajẹ́gùn.
Ẹ ṣe nínú ti ẹ̀mí, ẹ ṣe. Ẹ wo irú eléyìí tí mo gbé dání yìí náà nìsín, Jagunlabi lórúkọ ẹ̀. Kò sí bí èèyàn ṣe lè sọ wípé òun ò kì í last in bed, àbí òun máa ń ṣe 2 minutes, òun máa ń jẹ̀ kan sùn, àbí nǹkan kan. Ìdákọ́lẹ̀ nìyẹn. Jagunlabi ló máa fix ẹ̀. Gbogbo ẹ̀ láti ṣètò sílé iṣẹ́ Yorùbá Remedy. Ẹ wo ilé ìbò ṣe wà yìí, níta ń jẹ kọ́ là ń ta, kì í ṣòwe tọ̀dọ̀ tiwa. Tèmi rèé, tèmi máa ń lò. Tó bá ti lọlẹ̀, máa tún fomi sí. Tó bá ti lọlẹ̀, máa tún fomi sí. Lóòótọ́, kì í ṣomi nìkan ní tá a fi ń kì í, ṣùgbọ́n nígbà tó bá dọ́wọ́ yín, tẹ́ ẹ bá rà á, gbogbo ẹ̀ pátápátá náà la máa ṣàlàyé fáwọn tó bá ra yẹn. So gbogbo ẹ̀ ló ti wà tá a ti pèsè lẹ̀, tó jẹ́ pé tí èèyàn bá ti sọ pé òun fẹ́, lọ́wọ́ kan ló máa tẹ̀ wọ́n lára. Téèyàn bá dẹ̀ sọ pé ìlú tóun fẹ́ jẹ́ kó wá, pé kì í ṣe ìlú tán ti lè send nǹkan olómi, àmọ́ bá a tún ṣe ń ṣe, a lè bó ṣe wà tó jó lómi yìí, a lè sọ́dọ̀ ní powder, a lè ó lè jẹ́ gbòógì nìkan tẹ́ pé ńgbà tó bá dọ̀dọ̀ yín lẹ́sẹ̀ lọ hard omi sí i. Gbogbo ẹ̀ láti ṣètò lẹ̀. Instruction dẹ̀ ti wà lára ẹ̀. As long as ẹ bá ti follow instruction yẹn, kò sí side effect, kò sí backlash kankan tó. Then kidney náà, ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta, the case of cases of kidney, ó ti wà on the rise. Ọ̀nà ìbílẹ̀ wà tá a fi ń ṣe kidney transplant. A nídìí ọbẹ̀, a nídìí àdá, a nídìí gbé kéèyàn wọ tíátà.
Kidney transplant.
Bẹ́ẹ̀ ni, lọ́nà tìbílẹ̀, oògùn ní sáà.
Tẹ́ yọkù, tẹ́ fi mí sí.
Irọ́, oògùn ní o. Spiritual lélẹ̀, eléyìí ṣe medical o. Aha, káwọn èèyàn rí the lips mi dáadáa o. Spiritual lélẹ̀, kì í ṣe medical. Ọ̀nà wà tí wọ́n fi ń ṣe kidney transplant lọ́nà ti ìbílẹ̀. Kò dẹ̀ nídìí ọ̀bẹ, kò nídìí àṣẹ̀ṣẹ̀ ń gbèyàn wọ tíátà. Tí wọ́n bá ti tán bá ti reach out, tá a bá ti confirm, tó ti ṣe test, tá a ti mọ bó ṣe rí, ṣó wà damaged ní àbó ti ń fail, tá a ti confirm ẹ̀ gbókè, wọ́n máa ní láti change kidney wọn yẹn ni. Ọ̀nà ìbílẹ̀ wà tá a fi ń ṣe.
Ẹ̀ á fi kíndìnrín mi rọ́pò kidney tó wà.
Ẹ̀yẹn fìyẹn lẹ̀ fáwọn tó ní, fáwa tá a ní, fáwa tá a ní.
Ó dà, ó dà. Gbogbo àwọn egbòogi yín wọ̀nyí, Ẹni ewé àtegbò pọ́nbélé ni.
Bẹ́ẹ̀ni. Pọ́nbélé.
Kò sí Àbùlà.
ni. Ẹ ń bá ní laboratory, kí wọ́n gbé lọ bẹ̀, kí wọ́n lọ fi test ẹ̀ kán confirm bóyá ó ní chemical nù.
Ẹ pé phone number táwọn èèyàn lè máa pè yín sí.
Ẹ ṣe. Àwọn phone number tẹ́ lè máa pe iléeṣẹ́ wa sí, òun náà, ẹ mọ̀ tí ẹ jẹ́ ń sọ pé iléeṣẹ́ wa, èmi yìí náà ní ń gbé tí màá bá yín sọ̀rọ̀. Òun náà ni +234 9071459342, 9071459342. Ẹ lè message lórí WhatsApp, ẹ dẹ̀ lè pe direct line. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní the last video, mo rí comment bíi, "Ah, ó ń wá customer, ó wá ń ṣe marketing." Bẹ́ẹ̀ ni, customer ni. Ah, téèyàn bá ṣàǹtajà, èèyàn máa ń market ẹ̀ náà ni. Nígbà tá a lá mọ nǹkan, tá a ṣèwádìí, tá a rí tó dẹ̀ confirm, ṣáwàdà lè dé mọ́nú lé. Òòṣà téèyàn ò bá fẹ́ kó parun láyé àtijọ́, èèyàn ò fi lọ́mọ lọ́wọ́ ni. Lóde òní, èèyàn ó kéde ẹ̀ sí gbogbo ayé ni.
Gbogbo ayé ó gbọ́.
So we are here to let you know náà ni. So a ṣe ní ọgbọ́n bóyá ń dọ́gbọ́n wá kọ́, à ń wá customer.
Ní gbangba, Kì í ṣe àdọ́gbọ́n wá.
Ní gbangba. Kì í ṣàdọ́gbọ́n wá. À ń wá customer tí ó nírú àwọn ìṣòro yìí, tí wọ́n dẹ̀ ti dààmú gan. Àsìkò tó tá ìdààmú yẹn gbọ́dọ̀ dópin in advance.
Pé gbogbo àwọn tí wọ́n ní ìṣòro àwọn àìsàn èyíkéyìí tí wọ́n bá ń kàn sí yín.
Ẹ wo ọlọ́mọ bíbí dé yẹn. Àbá gbogbo àwọn nǹkan yìí kéékèèké Oh, anything tó bá ti ní ṣe pẹ̀lú ìwòsàn ìbílẹ̀, kéékèèké làwọn nǹkan yẹn.
Ẹ tún máa ń mójútó yẹn náà.
Àwọn èèyàn kan mọ the right place to go ní ibi tí ìṣòro wà nìyẹn. Àwọn èèyàn mọ right place to go ní àrùn aníkìlà fún infection, tó jẹ́ pé tí èèyàn bá ní àrùn ìbálòpọ̀ tó ti pẹ́ tí ò lọ, tó ti dá wàhálà lẹ́tàn, tẹ́lómi bá ní yeast infection, bẹ́ẹ̀mi àti ń ṣe jọdún èyí tó Bá discharge, ẹ sà, ẹ nílè dúró, ẹ rò pé ó ya só ni, kì í ṣe sósà, ó discharge ni, torí pé ó ti di CYD, chronic yeast diseases, òun ló ti di yẹn. So wọ́n máa dẹ̀ ti máa náwó nára náwó nára lọ sí hospital, kò rán. Ìwòsàn bílẹ̀ nìkan pọ́nbélé òun ló ràn tá a dẹ̀ lẹ́rìí máa jẹ́ mi ṣó.
Ìwòsàn ìbílẹ̀ ní ìwòsàn tí ò lábùlà, tó jẹ́ wípé kì í ní side effect.
Rárá, tẹ́ bá ti tẹ̀lé ọ̀nà tá a sọ pé kẹ́ fi lò ó, bẹ́ẹ̀ni.
tí ò ní àkùdé tẹ̀lé àkùdé tó Ẹ dákọ̀ ilé iṣẹ́ yín lẹ́ẹ̀kan sí i lẹ́kùnrẹ́rẹ́.
The Yorùbá Remedy Herbals.
The Yorùbá Remedy Herbals. Àwọn ni wọ́n wá polongo fún yín wípé àìsàn tí ń ṣe yín tẹ̀ ń kárí bọnú yìí, pé bẹ́ẹ̀ bá bá wọn sọ̀rọ̀, àwọn mọ ọ̀nà àátọ̀ nípa ìlò ewé àtegbò pọ́nbélé láti fi tọ́jú àìlera yín, tẹ́yìn náà fi lálàáfíà.
Ẹ bá sì ní àwọn ọ̀rọ̀ tí ó dàbí ẹ̀dùn ọkàn, èèyàn ò lè wà kó mọ̀ ní ọ̀tá, ọ̀tá ẹni èsì pòdù ọ̀yà. Ntẹ́mi ó sọ ni pé káwọn èèyàn mọ̀ tẹ̀lẹ́nu, èèyàn ò lè wà kéèyàn mọ̀ ní rival o. Dẹ̀dẹ̀ ń bá wá ní anything tó dàbí grievance tàbí concern, ẹ rí ṣebí nọ́mbà mi mo fi síbẹ̀ yẹn, iléeṣẹ́ tí mo bá iṣẹ́ mo ti dáko ẹ̀ darí lónìí. Tí n bá ní ìdá nǹkan kan tí mo ń ṣe ń kọ́nà tí n fẹ́ káráyé rí, èmi ò ní wárú bí wá sọ̀rọ̀ nígbà tí ń gọ̀, ṣùgbọ́n ọwọ́ wa mọ́, a níṣòro kankan pẹ̀lẹ́ nìkan. Ẹni tẹ́ bá rí tó la níṣòro pẹ̀lú òun, ẹ check irú ẹni bẹ́ẹ̀ dáadáa, ó lè já àwọn ọ̀tá wa.
Tó ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Níwọ̀n ìgbà tá a ti rẹ́ni tó gbé ní tí ó lè yọjú ìṣòro àwọn èèyàn kan dání, ẹ̀tọ́ ni ká fààyè gbarú ẹni bẹ́ẹ̀ níkànnì Yorùbá Gidi TV kó lè ṣàǹfààní láyé ẹnìkan tó ń wá ojútùú sí ìṣòro àìsàn tó ń ṣe é. Gbogbo ohun tẹ́ ẹ bá ń lò léwé àtegbò wọ̀nyí, pẹ̀lú àṣẹ Èdùmàrè, á kúkú máa bá yín lára mu. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní láti máa wò. Ẹ máa jẹ̀gbálálà jẹ̀gbáládùn ẹ̀ ló ní mọ̀kẹ́mọ́kẹ́ mẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ní gbogbo ìgbà, torí pé ohun tẹ̀ ń wá yẹn, ibi tẹ́ ó ti rí ilẹ̀ wà yìí o. Ire.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام.
Bẹ́ẹ̀ni, a ṣe Ramadan lọ́ranyàn fún gbogbo múmìnì múmìnà òdodo. Látàrí èyí ní iléeṣẹ́ Top Farm Foods fi pèsè lákọ̀tún àwọn oúnjẹ wa tí kò ní àmúlùmọ́là kankan nínú: yam flour, unripe plantain flour, rice flour, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, beans flour, èrè gbẹrẹfun láti fi ṣàkàrà ṣe mọ́ínmọ́ín, yellow pap, ògì pupa onígbẹrẹfun, tó fi dórí all purpose seasoning, àmúoúnjẹ ládùn ta sánsán wa. Gbogbo ẹ̀ ló ṣara lóore tó tọ́ sọ́nà fún sahur àti iftar àti pàápàá láti fi ṣe ẹ̀bùn fún ara wa. Bá a ṣe wá ń kíra wa pé Ramadan Kareem, àwọn oúnjẹ láti iléeṣẹ́ Top Farm tí wọ́n jẹ́ 100% natural ní kẹ́ ẹ jẹ́ ká fi gbàwẹ̀ gbalada. Iléeṣẹ́ Top Farm Foods kalẹ̀ sí first floor, Clemco Plaza, 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. Call 07062166771 or 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods. Think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.